Àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC àtàwọn aṣáájú wọn kan ń ṣiṣẹ́ fún ADC lábẹ́nú Babachir Lawal. Babachir Lawal, ọkùnrin tó dipò akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀ mú tẹ́lẹ̀ rí tó sì ti juwọ́ sí ẹgbẹ́ òṣèlú tó wà nípò ìyẹn All Progressives Congress (APC) báyìí, ti ní púpọ̀ nínú àwọn aṣáájú lẹ́gbẹ́ òṣèlú APC náà títí mọ́ àwọn gómìnà wọn tí wọ́n ń ṣèjọba lọ́wọ́ báyìí ni wọ́n ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú alákòópọ̀ tí wọ́n ń pè ní African Democratic Congress (ADC) nítorí ọ̀rọ̀ ẹgbẹ́ wọn tó wà nípò kò yé wọn mọ́. Lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ kẹjọ oṣù kẹjọ yìí ni Lawal sọ̀rọ̀ náà lásìkò ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe lórí tẹlifíṣàn TVC. Ó ní kò sí àsọyépọ̀ kankan bó ti wù kó mọ láàrin àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC mọ́, bẹ́ẹ̀ ni ìwà òkúròrò ń bẹ lọ́wọ́ àwọn aṣáájú wọn. Ó ní nítorí èyí ni púpọ̀ àwọn aṣáájú nínú ẹgbẹ́ wọn ṣe ń fọgbọ́n bá ẹgbẹ́ aláṣepọ̀ ṣiṣẹ́ lábẹ́nú. Kò fìgbà kan sí ìṣọ̀kan nínú ẹgbẹ́ òṣèlú APC tẹ́ ń wò yẹn. Ìkanra àti òkúròrò ni wọ́n fi gba ohùn lẹ́nu àwọn ọmọ ẹgbẹ́ wọn táwọn yẹn kò sì fi lè sọ̀rọ̀ mọ́. Ẹ ò tilẹ̀ lè fún wọn nímọ̀ràn, ní kété tẹ́ ẹ bá ti lòdì sí nǹkan báyìí, ẹ ti di ọ̀tá wọn nìyẹn. Lawal ní lóòótọ́ àti lódodo, ṣáájú ọjọ́ 29 oṣù kẹfà tóun ti fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ lòun ti ń ṣiṣẹ́ takò ó. Ó ní lọ́wọ́ báyìí àwọn aṣáájú àtàwọn gómìnà tó wà nípò nínú ẹgbẹ́ náà ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ aládàpọ̀ ìyẹn ADC. Àìmọye wọn ni wọ́n wà pẹ̀lú wa, wọ́n pọ̀ dáadáa lọ́dọ̀ wa. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìdí tí wọ́n ṣe fìdí ẹgbẹ́ alásopọ̀ múlẹ̀, ó ní kì í ṣe nítorí ìkórìíra táwọn ní sí ààrẹ Tinubu nìkan, bí kò ṣe láti sin àwọn ọmọ Nàìjíríà ju bí ìjọba tó wà lóde yìí ṣe ń ṣe lọ. Kì í kàn ṣe ọ̀nà láti lé Tinubu kúrò níjọba ló bí ẹgbẹ́ yìí. Àfojúsùn wa kò rújú rárá. A fẹ́ fi ìjọba tó dáa tí yóò sin àwọn ọmọ Nàìjíríà dáadáa rọ́pò ìjọba tí kò ṣiṣẹ́ yìí. Nínú ìjọba àwa-arawa, kò sí ẹ̀ṣẹ̀ nínú kéèyàn fi ẹgbẹ́ òṣèlú tó ti kùnà sílẹ̀ láti lọ́ọ́ darapọ̀ mọ́ àwọn ènìyàn mìíràn láti ṣe èyí tó dáa. Bákan náà ni Lawal ta sí Tinubu. Ó ní irọ́ lásán ni wípé ó jogún ìjọba tí kò dára, àti pé tó bá tilẹ̀ rí bẹ́ẹ̀ gan, kí ló dé tí kò tí ì tún ṣe láti ọjọ́ yìí. Lawal kò ṣàìsọ̀kò ọ̀rọ̀ sí gbogbo ẹgbẹ́ òṣèlú APC. Ó ṣàpèjúwe wọn bíi ẹgbẹ́ oníjìbìtì tó ń lo iléeṣẹ́ ètò ìdájọ́ bó ṣe wù wọ́n, tí ìbò yíyí sì rọ̀ wọ́n lọ́rùn ju oorun sísùn lọ. Ohun tíjọba wà fún ni mímú àyípadà rere bá ayé àwọn ènìyàn. Tó bá jẹ́ pé Tinubu jogún ìjọba burúkú náà ni, kí ló dé tí kò tí ì ṣe àtúnṣe sí i? Dípò eléyìí, ó ti tún bà á jẹ́ ju bó ṣe bá a lọ. Ìjọba APC sì rèé, ìjọba tó ń darí iléeṣẹ́ ètò ìdájọ́ ni, tí màgòmágó ètò ìdìbò àti fífi ìyà jẹ àwọn olùdìbò rọ̀ lọ́rùn ni. Babachir Lawal ní kì í ṣe ìfẹ́ Tinubu ni àwọn gómìnà tó wà níbẹ̀ ní lọ́kàn tí wọ́n fi wà níbẹ̀ di àsìkò yìí, bí kò ṣe nítorí àpò ara wọn tí wọ́n ń jà fún. Ká rántí pé lọ́jọ́ keje oṣù keje ọdún yìí ni àwọn olóṣèlú ẹgbẹ́ aláṣepọ̀ kéde ADC lórúkọ ẹgbẹ́ táwọn fi fẹ́ gba ìjọba lọ́wọ́ Tinubu lọ́dún 2027 wípé òun náà ni yóò máa jẹ́. Lára àwọn sàràkí-sàràkí inú ẹgbẹ́ náà ní igbákejì ààrẹ ilẹ̀ Nàìjíríà nígbà kan rí Alhaji Atiku Abubakar, Peter Obi, Nasir El-Rufai, David Mark, Rotimi Amaechi, Rauf Arẹ́gbẹ́ṣọlá àtàwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.